Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ikú òní gbẹ̀yìn rẹ̀, Ọlọ́run kò ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Àdúrà làwa gbà ká sì gbọ́ wá sí. Ẹni bá mọ̀ kóun gbé bànújẹ́ kan dá ààyè yìí tóun fẹ́ gbé lọlé, kó dúró lérí ẹsẹ̀ rẹ̀ láàrin ìṣẹ́jú kan.
قياما وقعودا.
Tó o bá ju Ọlọ́run lọ nínú.
وعلى جنوبهم.
Àwọn bàbá wa ayọ̀ǹda wọn o, bàbá Abdul Latif. Aládìí méjì kò ní burú, kò ní burú fún yín láéláé.
Àmín.
Bẹ́ẹ̀ bá ní kí bàbá kan bẹ̀rẹ̀ kún nísìn, ìrọ̀rùn ló bá dé.
Ayakumullah.
Bẹ́ẹ̀ bá sì ní ká máa ṣe mọ́dìwù nísìn, ìrọ̀rùn náà ló bá dé. Bí gbogbo ẹ̀ ìrọ̀rùn fún yín, Ọlọ́run ò ní jó, kò ní burú fún yín láéláé.
Ayakumullah. فيا رب عونا.
Olórí rẹ kó tẹ́wọ́ rẹ̀ lẹ́ẹ̀kan náà, tẹ́wọ́ rẹ̀ lẹ́ẹ̀kan náà, wá tọrọ nǹkan ẹyọ kan, nǹkan ẹyọ kan tó mọ̀ pé ó wúwo jù, tọ́lọ́run bá fi lift nǹkan yẹn, ẹrù yẹn á wà lifted, àbí bò ni? Ẹrù yẹn ó máa wà, ó wà lifted. Ok, bí o tiẹ̀ lọ àti wélé yìí náà dàníyàn tó rẹ nǹkan ẹyọ kan. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. Akífàtíà méjì.
Akífàtíà méjì.
Ọlọ́run wọlá kó sọ̀kalẹ̀ ní Mẹ́kà àti Mẹ̀dínà.
Ọlọ́run wọlá kó sọ̀kalẹ̀ ní Mẹ́kà àti Mẹ̀dínà.
Oore méjì méjì Ọlọ́run kó ṣe fún wa.
Oore méjì méjì Ọlọ́run ṣàṣe fún wa.
Oore ayé àti tàlìkìyámọ̀ Ọlọ́run kó ṣe fún wa.
Oore ayé tàti àlìkìyámọ̀ Ọlọ́run ṣàṣe fún wa.
Àti
àlùbáríkà.
Alhamdulillahi.
Rabbil alamin arrahmanir rahim.
Maliki yawmiddin.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina
siratal mustaqim.
Siratal ladhina an'amta alayhim
ghayril maghdubi alayhim waladdallin.
Àmín.
Fatiha.
Àlùbáríkà.
Maliki yawmiddin.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim ghayril maghdubi
alayhim. Àmín. Alkali kò ní owó àdúrà. Ọ̀yà, ẹ̀yin nìkan kó ṣáájú.
Ẹ dákun, kí gbogbo wa wà ní orí ìjókòó wa. Ẹ dákun, ẹ jẹ́ á farabalẹ̀ ká wà lórí ìjókòó wa. Àwọn dà sáwọn náà wọ green kájú kájú kájú. La ilaha illallah. Ó lóun máa bọ̀ wá, ó lóun máa gbọ́ wá sí Sheikhul Qadiriyya, òun wá fẹ́ fẹ̀sìn tóun ṣe é lẹ̀, òun fẹ́ di mùsùlùmí lónìí. Allahu akbar kabir. Wá àṣírí ò lérí pa ọtún lélẹ̀ kó nu Ìsìlámù ni. Gbogbo èèyàn ló ń há níná iná náà ẹnà bídìá wèrè ọ̀rẹ́ yẹn wẹ̀. Wá sí ti bàbá òun ló sọ alájà yìí di mùsùlùmí lónìí. A wá ṣe tó nítumọ̀ níta gbangba níwọ̀nba, ìyókù ó máa wà láàrin òun àti màálìmọ́tù. Àwọn ewé ẹ̀ ń Ìsìlámù ní Kádìríyà kó wájá sí báwa náà látún máa wẹ̀ fún. Àwọn èsèré ibú àwọn àléwẹ̀ fún ọ. Gbé sẹ́nu wíbẹ̀ pé ashhadu, ashhadu alla ilaha illallah Wa ashihadu.
Wa ashilahu.
Wa ashihadu.
Wa ashihahu.
Wọ́n tó ti pẹ́ mẹ́ ọ máa wí. Máa wí tiẹ̀ lọ jàre. Wa ashihadu.
Wa ashihahu.
Anna Muhammadan abduhu wa rasuluhu.
Anna Muhammadan abduhu wa rasuluhu.
Wílẹ̀ kasi ashihadu.
Ashihadu.
An la ilaha illallah wa ashihadu anna Muhammadan abduhu wa rasuluhu.
An la ilaha illallah wa ashilahu anna Muhammadan abduhu wa rasuluhu.
Ìkẹta ashihadu an la sọwọ́ báyìí ilaha illallah wa ashihadu anna Muhammadan abduhu wa rasuluhu.
Ashihadu. Ilaha illallah wa ashihadu anna Muhammadan abduhu wa rasuluhu.
Ó di mùsùlùmí báwọn. Ẹ gbọ́dọ̀ tóbi. Ó kọ̀ wọ́n ló wá wù ọ́ tá a máa pè ọ́ látòní.
Azima.
Azima. Isn't God beautiful? It is.
Allahu akbar.
Ọlọ́run jẹ́ Islam yóò pẹ́ fún ọ.
Àmín.
Inú Islam ló kú sí. Ọkọ mùsùlùmí ló fẹ́. Ọmọ mùsùlùmí ló bí. Ayé mùsùlùmí.
وجميل أينما زرع ولا يضيع جميل أينما زرع.
Wọ́n lẹ́sìn ìfìkà nìyíyà, mo rántí àfa kan.
إن الجميل
Àfa tá a wí. Ẹ dákun, gbogbo wa tá a wà láàyè ká pariwo lọ́gbẹ́ Allahu Akbar.
إن الجميل
Ibi tí mo fẹ́ sọ̀kalẹ̀ ọ̀rọ̀ sínú.
طال الزمان به.
Àfa tá a wí, bàbá kò nílé,
إن الجميل إن الجميل
kò lọ́kọ̀. Mọ́sálásí wọn bójò bá ti rọ̀ báyìí, wọ́n fi ìrúnlẹ̀ wọn ní kí mọ̀.
إن الجميل.
Ìwọ̀n ń para lé bàbá
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.